Mo mọ̀ pé ọ̀tá ń bẹ, ọ̀tá pọ̀. Ojoojúmọ́ wọn sáré pé mo láògbé gbà láàyè. Mo ń bá lọ́hùn kọ́bọ̀ lọ́hùn gbàdúrà mi. Kiri bá ti ṣe kí n tún rọ́nà gbé gbà o. Gbogbo ọ̀tá tí mo ní kọ́ ló ń dá wọn mọ́lẹ̀ ni. Adéwálé tán ò bá rí mi, ká má lè jẹ ẹ wò tán ò bá rí mi, ká má lè mu. Ká má rówó raṣọ débi kan ò ra bàtà. Kíkọ́ ta lẹ́rú nílé ayé mi ò ní jọba. Àròkọ kọ́mọ́kọ́. Tamurege jìjẹ́. Tó bá ti robi wo Mẹ̀sáyà, tó bá ti robi sí mi lásán wàá di tamurege ni. Mo mọ̀ pé ọ̀tá mi kú wọ̀ o, ariwo kan. Mo mọ̀ pé ọ̀tá ń bọ̀, ọ̀tá pọ̀. Ojoojúmọ́ wọn sáré pé mo lágbo gbà láàyè. Mo ń bá lọ́hùn kábọ̀ lọ́hùn gbàdúrà mi. Kiri bá ti ṣe kí n tún rọ́nà gbé gbà o. Gbogbo ọ̀tá tí mo ní kọ́ ló ń dá wọn mọ́lẹ̀ ní. Adéwálé tán ò bá rí mi, ká má lè jẹ. Tán ò bá rí mi, ká má lè mu. Ká má rówó ra sọ débi kan ò ra bàtà. Kíkọ́ ta lẹ́rú nílẹ̀ ayé mi ò ní jọba. Adéwálé Mẹ́sáyà ń ro ariwo kan. Ọmọ oṣù wáṣà yìí nì mí. Alani Mẹ́sáyà kò bẹ̀ lọ́wọ́. Gbogbo tó ń gbìyànjú káyé má ṣe rí mi mú. Ọ̀fà yóò lọ́lọ́lọ́hún kò ní bá mi. Ọ̀fà àwọn sani yóò bá o. Àbí kó padà kó lọ́ọ̀ bá wọn mọ́ wọn. Ìbọn yóò mọ ní kó má ti dìjọ ní. Ẹ wò kó ti dìjọ kó ṣekú pa wọn gangan. Adéwálé Mẹ́sáyà ń wo. Ọlọ́run kẹ́mi bàbá Kórèdé. Alani Mẹ́sáyà mú pẹ̀lú gbogbo tó ń gbìyànjú káyé má ṣe rí mi mú. Ọ̀fà yóò lọ́lọ́lọ́run kò ní bà mí. Ọ̀fà àwọn sani yóò bá o. Àbí kó padà kó lọ́ọ̀ bá wọn mọ́ wọn. Ìbọn yóò mo ní kó má ti dìjọ ní. Mo ní kó ti dìjọ kó ṣekú pa wọn gangan.